Ẹ máa ní láti sign. Then whosoever tẹ bá rí, wọ́n máa pè fún yín.
Okay, mi ò sign. Yẹn tún kọ́.
You have to Work out.
Kí èmi?
Yes.
Ṣe gbádùn ṣá? Ṣó mẹ́ni tó ń bá sọ̀rọ̀ ṣá? Níyẹ̀ mi. Ah, Ah, kò sí problem.
Madam, ìmọ̀ lè rí o.
Sórí àgbọ́jọ́ òyìnbó báyìí, àkóbá ló máa ń fà fún yín. Òyìnbó orí burúkú tó ń sọ yẹn ló máa ba tiẹ̀ jẹ́ lé, ló máa yọ owó ẹ̀ lá. Hello babe, èmi ò ṣáà like gbogbo òṣì ṣá. Ìgbà tó mọ̀ wípé nǹkan rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ báyìí ló máa fojú mi rí gbà wá sọ pé kí má wà náà. Ṣé báwọn idiot kan tó kó sí reception mi bá àwọn náà embarrass mi? Ah, okay o. Ìmọ̀dájọ́ náà lẹ ìrẹ̀lẹ̀ ẹ̀lẹ́kọ̀ọ́.
Alpha babe, èwo ni wọn?
Welcome, sir.
Mi ì ṣáà like gbogbo nonsense. Ah, ìgbà tó ti mọ̀ pé nǹkan tó máa ṣẹlẹ̀ nígbà tí ó bá ti ní kí má wà náà, can you imagine káwọn wèrè yìí, àwọn ọmọ tí ò lẹ́kọ̀ọ́ yìí kọ́ máa sọ̀rọ̀ sí mi ṣákàṣáká? Ah,
Àbíkẹ́, ó dá, kí ló fẹ́ kí n ṣe?
Ó dà, kò sí wàhálà. Ṣó ti ẹ̀rí eléyìí gbà? Ṣó orí wúlẹ̀ bàtà tó wà lọ́kàn ẹ̀ lásán? Pẹ̀lú ayé ẹ̀ tó lùtẹ̀ yìí, ayé ìgèrèmọ̀ yìí, mo fẹ́ kó bá mi yọ níṣẹ́. Ayé ẹ̀ ti ga jù. Kí ló dé? Ayé ẹ̀ ti ga jù fún post tó wà yìí. Ah, ìwọ ordinary receptionist, òun làyẹ̀ ga tó yìí. Kí ló ń jẹ? Kí ló ń jẹ? Kí ló ń pọ̀ nǹkan ẹ̀ táyẹ̀ fi ga tó yìí?
Oúnjẹ ni, madam.
Orí ẹ̀ ló burú. Ah, ṣé kò yẹ kó máa lose weight? Ṣé kò yẹ kó máa wash weight yẹ? Ó wà ní reception làyẹ̀ ga tó, tó bá wá di CEO kan. Wà fẹ́ lè máa.
Àti you are sacked.
Ọ̀gá.
I said you are sacked.
Ah, ọ̀gá òṣùwọ̀n ló ń pè wọ́n ló fàyẹ̀ ó ń pè ọ̀gá. Ṣé bàbá ọlọ́pàá bẹ́ẹ̀ ló ní iléeṣẹ́ yìí? Ah, ọjọ́ mi wàá máa mọ̀ wípé àyè yìí àkóbá ló jẹ́ fún ẹ. Ah, kí ló ṣẹlẹ̀? Wọ́n ọmọ kékeré ní gbogbo ẹ̀ lùtẹ̀.
Àbíkẹ́, èwo tún ni?
Sórí yàrá aṣọ dúdú yìí, nbà ní kó bá mi papọ̀, mi ò fẹ́ kó rí òkú èèyàn lọ́rùn. Ṣó ti yẹ bọ̀? Ó máa yọ òun náà ní ṣó, torí ó ti sọ̀rọ̀ sí mi jù. Òun lẹ́nu ẹ̀ gbọ́rọ̀ jù, ó ń sọ̀rọ̀ ṣàkàṣàkàṣàkà sí mi. Bá mi yọ ọwọ́ ẹ̀ láwo.
You are fired.
Yọ kúrò ṣẹ́.
Ọ̀gá.
Ọ̀gá, báwo ló ṣe jẹ́ náà? Èso bó ṣe jẹ́ fún wa.
Ìyàwó bàbá ńlá bàbá yín ló dúró yìí.
Ẹ má bínú, madam. Ẹ má bínú.
You are fired.
Ẹ lọ bá wọn yá yín.
Get out.
Ọ̀gá ti bẹ̀ yín, ẹ má bínú.
Get out.
Ọlọ́run fáyà yìí, ṣọlá ìgbà tó bá wù yín jẹ ní.
Get out.
Ọ̀gá.
Ẹni tí èèyàn ń pariwo báyìí, ẹ̀rọ ṣe kiri.
Ó yá, ìwọ Ìwọ náà ta.
Àbáyé fẹ́ bàjẹ́.
Ìta.
Baby, calm down.
Ó dà, ó dà, ó ti.
Ní báyìí, nǹkan tí mo fẹ́ ni pé láti ìsìn lọ, mi ò fẹ́ kó gba obìnrin kankan sí lè ṣẹ́ mi. Tó ti yẹ, kò sí ààyè fún obìnrin kankan tó bá mú application wá sí ilé iṣẹ́ ìkan pa. Sórí aláti àwọn ọkùnrin ni kò máa gbà. Already ọkùnrin, egun mẹ́sàn-án ló wà lára àwọn obìnrin, egun méje. Egun méje ọ̀hún gan, èmi ò ti fi gbogbo ẹ̀mú láwùjọ, gbogbo ẹ̀ ti sán sára. Wọ́n ti fi gbogbo ẹ̀mú ṣíṣà, wọ́n ti fi gbogbo ẹ̀mú kò ní ìkó, gbogbo ẹ̀ ti weak, kò wúlò mọ́. Wọn ò lé egun gidi lára mọ́. Wọ́n máa máa rọ́ tìkọ̀tìkọ̀ ní gbogbo ẹ̀ ti sọ egun méje tọ́lọ̀ fún wọn. Wọ́n ti fi gbogbo ẹ̀, wọ́n ti fi mú kó nítọ̀, gbogbo ẹ̀ ti sán sára. Wọn ò wúlò. Tó àwọn ọkùnrin, egun wọn ó ṣiṣẹ́ pépépé, wọ́n lọ́gbọ́n lórí, wọ́n wà active dáadáa, wọ́n mọṣẹ́ ju àwọn obìnrin lọ. Sọ ọkùnrin làwọn máa gbà sílé iṣẹ́ lọ. Ẹni obìnrin tó bá wáṣẹ́ wá bí wọ́n pa.
Mo ti bẹ̀rẹ̀, Àbíkẹ́. Ó dà, kí ló tún fẹ́?
Kò sí nǹkan kan mọ́. Sórí bí gbogbo ẹ̀ ṣe da ọrọ̀ èrò ló pè mí, tí gbogbo ẹ̀ dá wáyé, tí kò sí níwájú, tí kò sí lẹ́yìn, tí ó jẹ́ pé mi àti ẹnìkan la kù nílé iṣẹ́, òun ló pè mí.
Àbíkẹ́.
Ọkọ Àbíkẹ́, ọkọ Àbíkẹ́.
Jáde lọ.
Baby, baby, ó ga jù, ó ṣáà dá mi lọ́rùn.
Dá mi lẹ́sìn.